Àwọn náà ò gbà ó. Kọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà ó. A sọ fún wọn tó o, àwọn náà ò gbà ó. Ọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò gbà ó. Akúkú sọsọsọ, awíwíwí, afọ̀fọ̀fọ̀, agbélùlé, àtúnfẹnuwí, àpótí alákàrà ṣàbíráwú, bí yàmi ṣe máa ń sọ nù ńgbà náà. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orúkọ tèmi ò kú yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrẹ́, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Gbàgede Ìmọ̀ lẹ́tọ̀ tó tó sójú òràn yín lónìí láti iléeṣẹ́ wa BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn lórí YouTube, Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, ìyẹn ní péjì wa. Ẹ máa bá wa buwọ́lu àwọn ibi méjèèjì tá a sọ yìí, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ TV lórí Facebook pẹ̀lú Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube. Ẹ máa bá wa buwọ́lu. Lónìí, ṣé mo ṣì sanra? Ẹ̀yin èèyàn, wò mí dáadáa, ṣé mo ṣì sanra? Torí tó bá yẹ pé mo ṣì sanra jẹ́ mo try. Ó yẹ kí wọ́n ti fi èbú kan ti fi kí n ti gbẹ. Fídíò tí mo ṣe last ní bíi last week, bóyá Thursday àbí Friday, àwọn ọmọ Ọ̀yọ́ wá fún mi gan tààrà, wọ́n wá fún mi gan tààrà. Ètò pè mí lárìndè, ètò ní mi ò gbọ́n rárá, ètò lórí òun dàrú lọ́hùn, ètò oríṣiríṣiríṣiríṣi. Ẹ gbọ́, kí ni mo sọ? Kí ló dé tára ẹ̀yin ọmọ Ọ̀yọ́ kọ òótọ́ ọ̀rọ̀? Sẹ́yìn òwò lẹ̀kẹ́ wẹnu ọkọ ni kẹ́rí pẹ́yìn nìkan lẹ́kùn bẹ́ẹ̀. Ẹnikẹ́ni lọ́wọ́ yóò gbèjà Ọ̀wọ́ Adé lẹ́yìn àwọn ọmọ Ọ̀yọ́. Gbogbo ilẹ̀ kóòtù òjíire tó kù pátá ni wọ́n ti dẹ̀yìn kọyín lọ́yọ̀ọ́. Ṣé ẹ̀ ronú ni? Ẹ nírònú rárá, ẹ̀rọ ni. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, in exception of àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ní làákàyè, tí wọ́n rí n tó ń ṣẹlẹ̀ pé eléyìí eléyìí dẹ̀ ti kú òlòrò, ó ti bọ́ sórí. Ṣé wá rí n tó ń kó bá yín lọ́yọ̀ọ́? Ń táláàfin o, Aláàfin Lámídì ò ṣe, tèmi ò rí kó ṣe, bóyá torí ẹ̀ ló ṣe jẹ́ pé ojú bàbá yẹn rọ̀ díẹ̀. Ìjọ tí bàbá Lámídì Aláàfin Adéyẹmí ti rìn tó ti rìn, mi ò rí kán gbóṣe Ṣàngó tẹ̀lé rí, mi ò rí kán gbóṣe Ṣàngó pupa yẹn tẹ̀lé rí. But Akeem Owóadé dé, ẹ̀ ń kí Ṣàngó mọ́, ẹ̀ ń pè ní Ṣàngó. Ẹni bá sì mọ ẹni tó ń pè ní Ṣàngó, ẹ rí i pé iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì òun ló ń jẹ́ Ṣàngó. Ẹni bá wá rí ibi tákìmọ̀ Owóadé ti rẹ́rìn rí, kó wá sọ fún mi. Bí Ṣàngó, bí Ṣàngó náà ni. Ẹ̀yin oníṣàngó, ẹ má bínú o. Àìmọye àwọn tó tiẹ̀ jù ní Ṣàngó gan tó jẹ́ pé wọ́n rẹ́rìn, wọ́n ń báyàn ṣeré. Ẹ̀yin tẹ́ ń kí ọba yín ní Ṣàngó, tẹ́ ẹ̀ dẹ̀ tún encourage ẹ̀ pé kó máa lo life tí Ṣàngó lò, ẹ lọ ka ìtàn nígbà tí Ṣàngó tó wà ní ọba, kí ló gbẹ̀yìn ẹ̀? Kí ló gbẹ̀yìn Ṣàngó? Torí pé ọba Ṣàngó ń gbà yẹn lóòótọ́ ló lágbára, but kì í ṣe ẹni tó ń bọ̀wọ̀ fẹ́nikẹ́ni, kò ṣe tó ń bọ̀wọ̀ fẹ́ni. Kódà ṣé Gbọ̀ǹká àti Tìmí kọ́ ni ló jọ dàárín wọn rú papọ̀, ló jọ tì wọ́n síra wọn? At the end of the day, kí ló wá padà ṣẹlẹ̀? Bá a bá jèkúrú tá a ní kó tán láwo, bẹ́ẹ̀ni ọmọ Ọ̀yọ́ bá ní dandan sí àfi kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbé kuru kaná, kẹ́ ẹ máa wá rún sáwo gan-an. Ẹ̀yin nìyẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, máa ṣe lọ. Ẹ ti domi àlàáfíà lẹ Yorùbá rú arí bẹ́ẹ̀. Ẹ ẹ̀dẹ̀ ready, ẹ fẹ́ kílẹ̀ Yorùbá tó ó kù sọ́wọ́ yín. Ẹ ṣe bó bá ṣe wù yín. Kí Yorùbá ṣe, kí Fúlàní ṣẹ̀ wá wọlé gan, kó máa pa kúkúrú pa gúngùn, kẹ́ ẹ máa fi ìwà tiyín kí Yorùbá má lè panupọ̀ fi já kọ́mọ́ níjà.
Sọ́wọ́ yín o. Igbá ń sọ, àwo ń sọ, ẹ̀yin nìkan ṣáálẹ̀ correct. Ẹnikẹ́ni tó bá ti wá pè ìsàkíyèsí, ẹ jáde fún ẹ búdá. Mo fọlọ́run bá búra, gbogbo àwọn tó bú mi, ẹni bá dẹ̀ sọ pé mo dá òun lésì, mo dá òun lóhùn èsì, kó kọ sí comment tó bá wà pẹ̀lú mi. Àwọn tí mo rí pé n tó ń sọ ò bá táyé mu, yàtọ̀ fún pọ́n bú mi, níṣẹ́ ni mo ra yá block wọn kó lórí YouTube mi, kán má wò mí mọ́, because I couldn't imagine kéèyàn kan bù ṣe gàdà kó lóun ò ní dijọ́ 7, tó ń bá dijọ́ 7, torí mi kọ́ ló bá wí fún tóun sọ yẹn, òun ò ní dijọ́ 7 o, tó ń bá dijọ́ 7 kóun pè òun kémi pòun lọ́ máa lè. Mo rọra mi ìyẹn instead kí n dá lóhùn, mo rọra ya block ẹ̀. Kí ló dé tó jẹ́ violence, violence, violence lẹ́yìn promote ní Ọ̀yọ́, tẹ́ ẹ fẹ́ promote ìṣọ̀kan? Ọlọ́run má ṣe wá lólógo àtijọ́. Ṣe rí tẹ́ ń bá bọ̀ yìí, tẹ́ ń bá bọ̀ yìí, ẹni bá jẹ́ pẹjapẹja dẹ́dòdẹ́dò, tó bá dẹ́dò débì kan tí ò bá padà, á padà kan olúwẹ̀rí. Ẹ̀ ń bá ọ̀rọ̀ yìí bọ̀ débi wípé àwọn tí wọ́n ti gbàgbé aburú tọ̀yọ́ ṣe sáwọn lẹ́sẹ̀yìn, gbogbo òlù tẹ́ ẹ kó lẹ́rú, abẹ́ ti gbàgbé ni. Gbogbo àwọn tẹ́ ẹ lo ìlàrí ọlọ́yọ̀ọ́ bá tí wọ́n jẹ́, gbogbo ayé bandits tọ́yọ̀ gbé, táwọn kóòtù òjíire tó kù dẹ̀ wò pé ìyẹn ti lọ láyé àtijọ́ ni, tó wá jáyé yẹn lẹ́yìn tó sì wà rán mẹ́yìn sìn wípé ayé yẹn ṣẹ́ lẹ́fẹ́ gbé padà. Ẹ ń ra ọ̀tá fúnra yín ni o. Tó bá yá àwọn Yorùbá kan ayarí o, wọ́n á béèrè pound of flesh lọ́wọ́ ẹ̀yin Ọ̀yọ́. Gbogbo wa ti ń kọ́ ọmọ Yorùbá ti gbàgbé history tó ti lọ, ní tó ti aburú tó ẹ ti ṣe sẹ́yìn, ayé ti gbàgbé ẹ̀, wọ́n ti forí jìyàn àtijọ́ ń ṣe. But all of a sudden, ẹ lọ gbé kábíyèsí yẹn wá from nowhere, ẹ fi jọba tán, ẹ wá gbin oró sí nínú, òun náà wá wùwọ oró gan, ó wá padà sẹ́sẹ́ àárọ̀, ẹ̀ẹ́dẹ̀ ronú. Kábíyèsí, èmi rọ̀yìn ṣé ló gbọ́n àwọn tó encourage yín máa jó lọ mọ̀ wẹ̀ yẹn wà láì, gbogbo wọn ò nífẹ̀ẹ́ yín. Ọlọ́run, gbogbo wọn fẹ́ kẹ́ ẹ ṣìṣe kí wọ́n lè dethrone yín ni. Ọlọ́run ọba, cut me. Ìwà kan ní kẹ́ ẹ máa wù tẹ́ ń wù yìí, àìmọye tó ń bínú bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe wà lórí ipò yẹn, àìmọye àwọn tó ń bínú, ṣùgbọ́n tó ń bá yín rẹ́rìn-ín, tó ń fi ẹ̀jẹ̀ sínú, tí wọ́n tutọ́ funfun jáde, tẹ́yìn ló pa àwọn ọ̀rẹ́ yín ni wọ́n, the best people ni wọ́n ń ṣe ẹ̀. Yorùbá ní tó nílùú bá lùlù, á ní dídín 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 dídín. Ọlọ́ṣẹ́ ọmọ Ọ̀yọ́ nìyẹn, gbọ́ ìlú yẹn dáadáa, ọmọ Ọ̀yọ́ ló nílùú. Á ní dídín dídín dín dídín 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 dín. Nítorí ìlú yẹn sọ ni pé tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Béèyàn bá gbọ́n, tó bá dojú kọ kó ta, tó bá dẹ̀yìn kọ́ kó ta, tó bá wá kó òun nìkan kó jókòó kó tèrò ara ẹ̀ pa. Wọ́n bá ń pèèyàn ní abì fún rádaràdà, kírú ẹni bẹ́ẹ̀ jókòó kó pa fún ẹ̀dá. Ọlọ́run ẹlẹ́dàá rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò gbé lẹ́yìn ọba kankan, mi dẹ̀ against ọba kankan, àmọ́ bó bá tásìkò kéèyàn yọ ìpín lójú kó fi hàn ojú, kójú lè mọ̀ pé tóun ṣe ò dáa ni. Kí ló kúkú dé tẹ́ ẹ dé tẹ́ ẹ wá dọ̀tá gbogbo àwọn ọba tó kù? Look, it is possible for everybody to make mistake at a time, but it is not possible for everybody to make mistakes all the time. Àwọn èèyàn lè ṣe mistake lẹ́ẹ̀kan péré, tó máa rí pé mistake ní gbogbo adé wá, ṣùgbọ́n ara wa ràn gé nìkan ló ráì tó bọ́, kò ní jẹ́ ẹ̀kan lọ. Bọ̀kẹ́nìkan máa correct gbogbo ìgbà kí gbogbo èèyàn máa ṣe mistake, the same mistake lẹ́nu, irọ́, kò possible. Bẹ́lẹ̀ bá dé, a ní ìtẹ́ ìṣe wrong. Peter bá dé, a ní ìtẹ́ ìṣe wrong. Àwọn tó wá súnmọ́ yín wá ní ẹ má dáhùn, máa jó lọ mò ń gbọ́ ẹ̀yẹn. Ẹ sà, mo fẹ́ kẹ́ ẹ padà sẹ́yìn.
Kẹ́ ẹ lọ wo Ṣàngó tó ń pè yín sìn, kẹ́ ẹ padà lọ wo kí ló padà ṣẹlẹ̀ sí Ṣàngó. Mo tún bẹ̀ gbogbo ẹ̀yin oníṣàngó, ẹ má bínú, kì í ṣe pé mò ń sọ̀rọ̀ sí yín bọ́. Yorùbá lóhun tó jọun ló wé ohun gbósí ẹ̀pà gbósí ẹ̀lírí náà jèpò ẹ̀pà. Ẹ lò gbèsè ayé ìrẹ̀lẹ̀. Ṣé báwọn kan lọ bá àjàgbó tí wọ́n ń kì? Kí ló dé tẹ̀yìn ò fẹ́ fìwà jọ àwọn ọba tó ti lọ láwọn ọba dáadáa? Ṣé báwọn èèyàn ní Àtìbà? Kí ló dé tó wá jẹ́ pé àwọn ọba tyrant lè fẹ́ máa farawé? Àwọn tó ń nífẹ̀ẹ́ yín náà, wọ́n wá dúró tì yín, wọ́n wá encourage yín, ìwọ nìkan ló correct. Tó bá tiẹ̀ máa pa yín fún wa tó ní ìwọ lórí ayé, ìwọ lórí gbogbo ọba ìtẹ́ ṣe ń jọ́ sí lọ́yọ̀ empire. Ṣé ẹ mọ̀ pé tàn yẹn ò tí ì fade away ni? Àwọn kan rántí ìtàn yẹn, wọ́n ń gbé sára wọn, ọ̀fẹ́ bí wọ́n fẹ́ wọ́n wò pé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ló dáa ká ní. Bẹ́ẹ̀ bá tó wá lọ wú ojú egbò jáde, ojú egbò tó ti sán, tẹ́yìn bá tó wá yọ àdá tẹ́ wá fi ń ro ojú egbò yẹn tó tún wá ṣẹ̀jẹ̀ padà, àwọn èèyàn á bínú o, àwọn èèyàn á bínú o. Gbogbo aburú tẹ́ ti ṣe sẹ́yìn tẹ́ tó fi ń fọ́nbù sí Ọ̀yọ́ ló lórí wọn, gbogbo yín lẹ wà lábẹ́ ẹ̀gbà. Ah, ìyàwó níyàwó tẹ́ gbà táwọn bàbá yín gbà jọ kìíní, ẹ̀yin Ọ̀yọ́, gbogbo oúnjẹ olóúnjẹ tí ò tọ́ sí yín tẹ́ ń fi agídí gbàgbà náà, tẹ́ ẹ̀yin Ọ̀yọ́ Mèsì káàkiri sí gbogbo òlu. Ṣé life yẹn lẹ fẹ́ padà sí ni? Ẹ ṣé life yẹn lẹ fẹ́ padà sí? Bàbá, ọ̀dọ́ níyín and you are a well learned man. Ọjọ́ tèmi rí tí wọ́n present Ọ̀wọ́ Adépòun lọ́ba, àmọ́ ní Ọ̀yọ́ ẹ ti ní well learned man and then tó ní vast experience because he's coming from abroad. Èèyàn tó wá ti lò gbèsè ayé tó pọ̀ ní Canada, kí ni ká tó wá pè é? Níṣẹ́ ló yẹ kí ilẹ̀ Yorùbá máa tòrò, kí ìlú wa máa tòrò, kẹ́ ẹ lè panu pọ̀, kẹ́ ẹ lè jọ jàjà kan ṣo náà. Kò sọ́tà kankan nínú gbogbo wa. Ọ̀tá kan ṣoṣo tá a ní ó ní Fúlàní tó ń gbalẹ̀ bàbá wa tó lókun bí tá a máa gbà. Kò yẹ kí Yorùbá má bára wọn ṣe rárá. Gbogbo àwọn tó dúró ń tán sọ̀sọ̀kúsọ kiri, àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n tó jẹ́ pé lè bá sọ̀rọ̀ ajé òbíire hàn yìí, ajé òbíire hàn náà, tó yẹ kẹ́ bá wa cut down. Irú ààrẹ Àlọ́rùfò yẹ kó ti panu mọ́ ti pẹ́, kó má sọ kankan mọ́. Ìyẹn náà jáde, ó ń sọ̀rọ̀ sódìdí governor lù. Mo gbọ́ pé àwọn ti encourage yín pé kẹ́ ẹ sue governor, òfin tó sọ yín dọba, kẹ́ ẹ tó wá sue òfin yẹn padà. So possible? The same constitution Ọ̀yọ́ State náà fi enthrone yín as ọba. You now have guts láti máa challenge the same constitution sìn the authority tó enthrone yín as ọba. The same authority yẹn náà lẹ tó fẹ́ gbé lọ court, bóyá ẹ̀ ti gbé lọ court gan ni. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹrò. Amidst every odds, oníṣèyí Mákindé single-handedly mú yín. Àìmọye àwọn Ọ̀yọ́mèsì tán sì ń bínú lọ́wọ́ pé ẹjọba kò yẹ kẹ́ fún wọn lọ́rọ̀ sọ against Governor Ṣèyí Mákindé. Governor Ṣèyí Mákindé ló kó 90% inú kẹjọba, or you don't know? Ṣódà káwọn kan máa wá náà ká àbùkù sí Mákindé pé Ọlọ́run mú ẹ? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn nǹkan yìí ló yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ rò sá. Kò yẹ kẹ́ ẹ allow àwọn èèyàn, because I've been seeing some quarters tó ti ń náwó àbùkù sí Governor Ṣèyí Mákindé pé kò tán ẹ̀ ẹ̀ tó lọ gbé wá rè. Ṣé ẹ mọ̀ pé tọ̀ lẹ́ni tí fámú ní ó ṣe jẹ́ pé jíjọba yín pín àwọn Ọ̀yọ́mèsì sí méjì ni. Dọ̀là ọ̀sẹ̀ àwọn kan wà tán sì ń bínú pé ìjọba ńṣe ló wá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ máa kárí o. Ó fi ìwé àti ṣe sí ẹ̀, ó fi pa àwọn afọbajẹ Ògbómọ̀ṣọ́, fi pa wọ́n lẹ́nu mọ́ ni. Gbogbo wọn sì ni wọ́n ti ń tẹ̀lé torí ìwà ìrẹ̀lẹ̀ tí wọ́n rí lọ́wọ́ bàbá náà tó ń wù, ìwà ìṣọ̀kan tí wọ́n rí lọ́wọ́ ẹ̀ tó ń wù. Kódà wa mùsùlùmí mú wa ní mùsùlùmí tó kọ́kọ́ against ìjọba ẹ̀.
Wàláhì, mo fọlọ́ búra, mo wà ní mùsùlùmí tó kọ́kọ́ against ìjọba ẹ̀, torí dídé tó dé, ìhà tó kọ́kọ́ kọ sí Islam. But at the end of the day, I now saw him, the man that has a good intention. Mo rí ní rí pé, ah, ẹni yìí ní good intention. Ó farabalẹ̀, ó kọ́ ọmọdé mọ́ra, kágbà mọ́ra. Kí ni big deal nú ẹ̀? Àjàláàfin ẹ̀wọ̀n wá ń sọ ìtàn past glory fún yín, ẹ̀yin náà wá ń gùn lé. Àwọn kan ń gbé yín gẹṣin áyán. Ṣé ẹ̀ mọ̀ tán òmìnirin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀ lẹ́ni? Ẹ̀ mọ̀ pé wọ́n tan irin pa ní, wọ́n gbẹ́ kòtò lẹ̀, wọ́n da rọ́ọ̀gì bò, wọ́n ní kí erin jókòó ńbẹ̀. Kódẹ̀ tó jókòó, wọ́n ti rán irọ́ fún gan, wọ́n ti gbé agbádá irọ́, wọ́n ti gbé wọ̀ lọ́rùn. A ó mẹ́rin jọba jígbà náà dùn, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin. Òun náà wá ń jó lọ, ó ń lọ jọba. Apèrè tí wọ́n prepare lẹ̀ fún, kòtò ni wọ́n gbẹ́ síbẹ̀. Kọba jókòó báyìí ló sọ, inú kòtò ló bọ́ sí. Ẹ mọ̀ tán yẹn o. Ṣé ló gbọ́n tó ń lùlù máa jó lọ? Mọ̀ ń wẹ̀ yẹn fún yín sá. Wàláhì, a ó mẹ́rin jọba ni. Kí ni ìbá ṣẹlẹ̀? A gbọ́ nínú ìtàn pé governor ló nílùú in a democratic system of government. Wọn kò ṣèlú bọ̀, wọn kò ṣèlú bọ̀. Ìgbà mélòó lọ́dún 2 fi ń pé? Why don't you be patient? Kẹ́ wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe claim pẹ́yìn làgbà, àgbà máa ń rárá gba nǹkan sí ni. Yorùbá bọ̀, wọ́n ló lóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Àgbà máa ń kó gbogbo èèyàn mọ́ra ni. Àgbà máa ń ṣe sùúrù ní every conditions, every situations ni. Àgbà ò gbọ́dọ̀ jóná kókókókókókó. Tágbà bá jóná kókókó, gbèyàn ló máa sá fún. Yorùbá kan sọ pé má dùn jù kí wọ́n bá má la ẹ̀ tán, má dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dígí ẹlẹ́gùn káwọn èèyàn bá máa ju ẹ̀ sílẹ̀, má jẹ́ ata kan bá kó bá má di tí wọ́n ní lè lé sójú, kó o jẹ́ tìró káyé lè máa lé ẹ̀. Ẹ̀yin ò ṣe jẹ́ tìró, ẹ̀ ṣe jódòdò kẹ́ ẹ má jẹ̀gi ẹlẹ́gùn. Ẹ rí rẹ́nikẹ́ni kó súnmọ́gi ẹlẹ́gùn. Ẹ wo òdòdó bọ́mọdé bá tàgbàlagbà ṣe ń gbé ṣeré. Ẹ bá tún ní tí mo tún sọ yìí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bá tún wá lórí yín burú, tẹ̀ tún pera yín wọlé, ẹ bàbá ilé eyín burú dànù. Ẹ gbogbo àwọn tó pè ń fèsì n kò bá ránṣẹ́ inú ẹ̀tàn tó rí pé mi ò sọ̀rọ̀, á pa fóònù. Ìkan ṣoṣo tí mo kàn dá lóhùn, tí mo kàn block, kò ju tó kọ sí comment. Mo fún ẹ níjọ́ 7, ó lè kíje, mo yára block ẹ, torí tí n bá fún lésì, tí n bá fún lésì, pẹ̀lú ògo Ọlọ́run, ajákàrà tiẹ̀ náà jọ keje, inshallah. Mi ìṣe mi ìrò ìtarí là ń sọ. Àwọn state assembly sọ̀rọ̀, wọ́n gazette nǹkan, wọ́n gbé òfin yẹn lé governor lọ́wọ́. Governor sọ pé òun pe ẹ̀yin ọba, òun bá yín sọ̀rọ̀, either you like it or not. Òfin tí governor lò yìí, òfin, the same òfin yẹn, ọ̀pá àṣẹ tí governor lò yẹn lọ́pá àṣẹ tó lò fáwọn other candidate tẹ́ẹ̀jọ dupò ọba. Ọ̀pá àṣẹ yẹn lọ́ba ní governor yẹn lò tó fi mú yín single-handedly láàrin àwọn tó kù. The same ọ̀pá àṣẹ yẹn ló wá lò láti fi sọ pé kẹ́ ẹ máa rotate ọba, and kò ń ṣòun. Tí governor bá pàṣẹ tí ó bá tẹ́ àwọn state assembly lọ́rùn, àṣẹ yẹn ò tí ì jáṣẹ torí kò ní múlẹ̀. Ní tí governor sọ yẹn, gbogbo àwọn state assemblies pátá, kódà pẹ̀lú àwọn tó ń wá látọ̀yọ́ yín, gbogbo wọn náà lọ́wọ́ sí. Igi kan kì í dágbó ṣe o, ẹnìkan kì í jẹ́wàdé. Gbogbo tó ń jọ̀yọ́ state pátápátá, àtẹ̀yìn ọba àtìjòyè àtàwọn ọmọ olùgbà, gbogbo wọn ni wọ́n ń jẹ́ Ọ̀yọ́ State. So ẹ̀yin ọmọ Ọ̀yọ́ single-handedly nìkan ẹ̀ lè dá pàṣẹ, ẹ̀ lè dá rọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe lọ́yọ́ State dànù. Gbà mélòó lọ́dún 2 fi ń pé? Bàbá kan jáde, ó sọ pé ká ní ọba Akeem Owóadé ni wọ́n kọ́ gbé chairman yẹn fún, Wípé kán sọ pé ó ti lọ. Ìtumọ̀ tó sọ ni pé after that 2 years, Ọ̀wádé ò ní gbélẹ̀ láéláé. Ẹni yẹn sọ bẹ́ẹ̀, ó dẹ̀ fi example sí i. Mi ò ní mi ò ẹnìkan sọ wípé bẹnu ẹ sọ́hún jọ ṣé ó jọ ọmọ Ọ̀yọ́ ni mi need láti jọ ọmọ Ọ̀yọ́ State kí n tó dá sí. Yọmọ kóòtù òjíire ni mí. Ń tẹ̀lé ṣe lọ́yọ̀ọ́ disturb unity wa ní kóòtù òjíire, ó disturb wa lẹ̀ Yorùbá, kò jẹ́ ká rọ́nà lọ, kò jẹ́ ká lè jọ ronú papọ̀, ká lè jọ strategize kí nìkan tá a fẹ́ ṣe. Táwọn olóṣèlú ò bá gbàgbéjà wa, àwọn ọba wa ló kù tá a máa lọ bá náà. Bàbá pọ̀ olóṣèlú tí ò dáhùn, àwọn tó jọba lé wa lórí ńkọ́? Àwọn la máa ń pe bẹ́ẹ̀ ṣẹ́yìn ọba tẹ́ ń bára yín jà, tẹ́ ń dalẹ̀ rú yìí la fẹ́ pè kẹ́ wá gbèjà wa. Fúlàní ò dẹ̀ dáwọ́ dúró. Kódà bóyá ni òjá sàásì wọn gan ló ń jà ńlẹ̀ Yorùbá pé kẹ́ ẹ má lè rojú ráyè tara yín. Ṣùgbọ́n o, a máa trace history padà síta lẹni gan tó ń domi àlàáfíà yẹn rú. Àwa rí pẹ́ ní Ọ̀yọ́ ni a dẹ̀ ń bẹ̀ yín. Fídíò tí mo ṣe last, mi rò pé mo sọ nǹkan kan tí mo fi bú kábíyèsí àbí bú ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ju pé mo fi ń pè yín sákìyèsí. It even got to a stage I accepted. Mo ló dá àti accept pé ìlú lórí gbogbo ilẹ̀ Yorùbá, ó yá, ẹ jẹ́ àjọṣepọ̀. Mo dẹ̀ ráwọn tó kó sí mi lẹ́nu pé bàbá gbàgede láéláé, orí òní dìrù, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Mi ti ẹ̀ kí ẹ àní ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ kí gbogbo wa ṣe kan, ká lè jọ délẹ̀ lérí. Tán bá láwọn ò ṣe, kákú mọ̀ pé kán gé Ọ̀yọ́ kó nu máàpù ilẹ̀ Yorùbá, kán máa dá ṣe tiwọn. Ọ̀rọ̀ tí mo gbọ́ tí ààrẹ Almoruf sọ, ọ̀rọ̀ yẹn bà mí gan because I was highly disappointed. Ẹ bàbá Ládọjà ń dà lúrú, ẹ governor náà ń dà lúrú. Àhà, kí ló kan Ládọjà? Governor ló yànyàn síbẹ̀, governor ló sọ pé kíkiní yẹn bẹ̀rẹ̀ láti Ìbàdàn. What else? Mi dẹ̀ rò pé governor was too so low láti wá sọ síta pé òun pé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta àbó òun inform àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta. Tí governor ní kó inform, n tó ń pè ní executive power nìyẹn. Yes, ọba alára, ọba jérò, ọba kìnnì kan, nǹkan báyìí la fẹ́ máa ṣe ń sìn o. Wọ́n dẹ̀ ti gazette ní house bas. You either take it or you leave it. Kò sí tó kan governor mọ́. Bóyá ẹnìkan gbà abẹ, ẹnìkan ò gbà, it's less concern. Ní tó bá rí kó dáa fún state òun tóun ti ń ṣe governor ló máa ṣe náà. Ní tó bá rí kó mi àlàáfíà fi lè wà nílùú, ó ní governor yẹn máa ṣe. That is what we call government in power. So fẹ́nìkan láti wá dé máa sọ pé nítorí pé gómìnà sọ pé òfin dà lóru, to me is totally out of it. Then mo tún gbọ́ pé wọ́n gbé governor lọ court. Mo kàn rẹ́rìn. Kí lẹ fẹ́ sọ court? Ẹ sọ pé governor dà lóru, ẹ sọ pé governor gba ipò aláṣẹ lọ́wọ́ yín. Wọn ò ní sọ fún yín pé ta ló fún yín ipò aláṣẹ yẹn, pẹ̀lú ní number one gbogbo Ọ̀yọ́ State àbí kí ni? I don't even know. Well, it is none of my business. Ìtókàn èmi ni pé èmi ò sọ pé kẹ́ ẹ má ṣe tó wù yín lọ́yọ̀ọ́, bọ̀kan tí mò ń sọ ni pé ń tẹ̀ ń ṣe yẹn affect wa lẹ̀ Yorùbá, ó ti disunite wa totally. Ṣé ẹ wá rí tí disunity bá tó bá pọ̀, tó bá sì reign, tó bá sì wà láàrin wa, a ní lè ilé tó bá ti dàrú, tí ò bá tò, Yorùbá lógiri tó lanu, aláǹgbá máa wọbẹ̀. Àwọn aláǹgbá ti tò sọ́nà gan tó fẹ́ wọbẹ̀, tán tiẹ̀ ti ń wọbẹ̀, tán ti ń wọbẹ̀. Ẹ lọ káàkiri ilẹ̀ Yorùbá náà, kẹwo tún táwọn Fúlàní ń pa. Àwọn Fúlàní tán ní gut títí títí tí tí wọ́n lọ face àwọn military wa níjẹta yìí. Ọdún wọ́n bá wọn yẹn náà lé o. Àwọn yẹn dúró tí wọ́n tán, wọ́n náà wọ́n dẹ̀ pa ségesège sí wọn lára. Kẹmọ ibi táwọn Fúlàní yẹn ti dé ń sìn, ibi tí wọ́n bẹ̀rù dé mọ́ ń sìn, torí nǹkan tí Christopher Musa ṣe yẹn, the now principal minister for defence, torí tó ń ṣe yìí, ó ń bà wọ́n gan.
Torí ẹ̀, àwọn náà wá wò pé wẹ́ẹ́ bó bá jẹ́ kó jẹ́ kí wọ́n dẹ̀ face àwọn military bẹ̀tẹ̀, àwọn yẹn kárí, wọ́n lo military power, wọ́n finish wọn. Bọ́sẹ̀ wá rí aftermath, resultant effect tó ń ṣẹlẹ̀ ní north, àwa south là ń gbà sára because ọ̀dọ̀ wa náà sá wá. Ojoojúmọ́ náà fi tírélà Dangote kó wọn wá. Kódà mo rí Sokoto, mo rí fídíò kan láti Sokoto tí wọ́n ti ń kẹ́rù sá lọ pàápàá. So àfi káwa Yorùbá ká jọ ṣe àṣepọ̀, kájọ ọ̀dà ẹwẹ́ tá a fi jàre Ọ̀nà Kakanfò. Ọ̀yọ́ ló láàrin Ọ̀nà Kakanfò. Bàbá máa rẹ́ni máa dìde gbìrì bóun fẹ́ gbèjà lẹ̀ Yorùbá láti ojú ayé báyé wá. Military of Yorùbá land fún gbogbo ilẹ̀ kóòtù òjìrè, Ìbàdàn ni wọ́n máa ń wà. Ìbàdàn náà ti ń wá wọn. Ìbàdàn, ẹ wo oríṣiríṣi ogun tó jẹ́ pé Ìbàdàn ló là wà ń bẹ̀. Ẹ lọ wo ogun Jálómi, ogun múgbámúgbá àtàwọn ogun bẹ́ẹ̀. Àwọn tó gbà wá, Ìbàdàn ni wọ́n ti wá. This so called Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ tẹ́ ń pariwo yìí, wọ́n ní bọ́mọdé bá kan yóò àná, àgbà fìtàn balẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ má forí jálé àgbọn kó bá má ta yín. Ẹ má jẹ́ sọ pé ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin kan lọ́yọ̀ọ́, torí báwọn dáadáa kù lọ́yọ̀ọ́, àwọn ọ̀ríjìnà ọmọ kóòtù òjíire tó sì kù lọ́yọ̀ọ́, wọ́n wà ń bẹ̀, tí kì í ṣàwọn gbà tí Fúlàní gba ìlú, tó jẹ́ ní Fúlàní ṣẹ̀ báyà wọn sùn lọ bí wọn, tó jẹ́ wà Fúlàní yẹn wà lára wọn. Irú ìwà yẹn lẹ́rí tó ń wù kiri bẹ̀tẹ̀. Àwọn tó jọ́ ọ̀ríjìnà Ọ̀yọ́ tó sì kù lọ́mọ kóòtù òjíire, ẹ̀yin náà gbọ́ nǹkan máa ń sọ, ẹ máa gbọ́ nǹkan sọ lẹ́nu, ẹ dẹ̀ máa rí ṣe sí wọn pọ̀ mọ́ Ọ̀yọ́ dáadáa nìwọ̀ yìí. Wọ́n sì kú bẹ́ẹ̀, wọ́n kú. Kódà ní Ọ̀yọ́ yẹn wọ́n kú, nílẹ̀ òkèèrè wọ́n kú, káàkiri ayé wọ́n kú bẹ́ẹ̀. Tẹ́sì rí láì lẹ́nu wọn, ntẹ́ máa gbọ́ lẹ́nu ẹ mọ̀ pọ̀ mọ́ Yorùbá dáadáa lélẹ́yìí. Pẹ̀tẹ́ ráhùn tó kù yẹn, tọmọdé bá kọyọ́ àná, àgbà fìtàn balẹ̀ o. Bẹ́ẹ̀ bá instigate àwọn tó kù against ara yín, aburú tẹ́ ti ṣe táwọn èèyàn ti bá yín fọwọ́ bò, bẹ́ẹ̀ bá tún lọ fọwọ́ ara yín tú jáde, àwọn èèyàn padà revoke. They will hate you people Ọ̀yọ́, and wọ́n á dẹ́yẹ sí yín torí ẹ ti balẹ̀ jẹ́ sẹ́yìn gan, kẹ́ ẹ tó padà lùsì ìlú tẹ́ fi ń fọ́n bú ọ̀hún, kí Fúlàní tó wá bo ìmọ́lẹ̀. Gbogbo agbára tẹ́ ẹ ní sìn, kí ló dé tẹ́ ẹ sá fúnlẹ̀ Yorùbá kí Fúlàní wá bí gbà? Adẹ̀gbọ́ nínú tó àìmọye àwọn tó ń pa lọ́yọ̀ State. Kódà Ọ̀yọ́ State ló ti lóye kíní yẹn bà jù. Ẹ lọ gbó gangan Ìgbòho kankan, ìbọn Ọ̀yọ́ State ni. Ẹ̀yin Ọ̀yọ́ State gan ló yẹ kẹ́ dìde, kẹ́ parapọ̀, kẹ́ dìde jàjà yẹn jù, torí lẹ́yìn Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ ló, kódà Ọ̀yọ́ ló bà jù. Ọ̀yọ́ State ló jẹ́ kí Ìgbòho dìde. Àbúrú náà Fúlàní yẹn bẹ̀rẹ̀ lọ́yọ́ State ló jẹ́ kí Ìgbòho dìde, ló jẹ́ gbà kan máa sáná sọ́lọ̀ Ìlọrin. Sọ́líù tó sá lọ Ìlọrin, bẹ́ẹ̀ bá dẹ̀ wọ́ ọmọ Àfọ̀njá náà, Sọ́líù fúnra rẹ̀ làfọ̀njá ẹnu Sọ́líù Jáńtà òní Fúlàní tí Àfọ̀njá mú wọlé, Sọ́líù Jáńtà ló jẹ́. Ẹni orúkọ yẹn papọ̀, Sẹ́ríkì Gàngàn, Sọ́líù lòun náà jẹ́. So mi ì bú yín lọ́yọ̀ọ́, mi ì bú yín, mi dẹ̀ ní cause láti bú yín. Ẹ̀ kì í ṣọ̀tá mi, mi ì ṣọmọ Ọ̀yọ́ State, bọ̀ nǹkan tẹ́ ẹ̀ ṣe tó affect wa nílẹ̀ Yorùbá ni mò ń sọ. Ẹ má wá ọ̀tàkọ́tà, ẹ wọ́ rẹ̀kọ́rẹ̀, ẹ jẹ́ ká jogun omi, ẹ jẹ́ ká stop ìjà, ká fìmọ̀ ṣọ̀kan. Nítorí Àlùmọ̀rúfù sọ ọ̀rọ̀ yẹn bí mi nínú gan-an, torí pé ó yẹ kẹ́ jẹ́ mediator ni, kò yẹ káà náà tó dá sí rotation of ọba. Kí la fẹ́ fi ń ta sáṣì ìjà fún náà ni pé kàn ṣàṣọpá wà lórí òun náà ni mo rí sí lẹ́sẹ̀ against the rotation of obas. N tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Pẹ̀sà sì ń fẹ́ impose ara yín pẹ́ ní ṣáà lórí sẹ́ẹ̀. Èyí tó ṣe ń ṣe lọ́yọ̀ọ́ yìí, Ogun State tí ń ṣe é sí, ilẹ̀ ti ta sí i. Mo dẹ̀ rò pé wọ́n ṣe ń ṣe kiri àwọn ọ̀dà ilẹ̀ Yorùbá tó kù nìyẹn. Ẹ́ lẹ́nìí sí ta bá máa gbọ́ ní news, a lè gbọ́ Àkárìgbò of Remo, the current chairman of The Association of Obas and Chieftaincy. Ó tún lè di ẹ̀yìn kìíní kan, ká tún máa gbọ́, ká tún gbọ́ Aláké of Egbaland, the current chairman. Ọlọ́run mẹ́rin tó wà ń bẹ̀ sí, èmi ò tí gbẹ́ news kí mọ ẹni tó wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, a mọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin rotate láàrin ara mẹ́ta tiẹ̀ lẹ́yìn, àwọn mẹ́rin náà rotate láàrin ara wọn lógùn State. Ókè, Àwùjalẹ̀ ti lọ sí wọn, èèyàn mi wọ́n kú mẹ́ta. Tó bá tún yàn Àwùjalẹ̀, Àwùjalẹ̀ tó bá yàn, wọ́n incorporate kẹ́nìkan wá lóun lòún fẹ́ máa jó lórí gbogbo ọba state kan. Who does that? Who does that? Ìwọ nìkan ló fẹ́ jọba lórí Ìbàdàn, ìwọ nìkan ló fẹ́ jọba lórí Ògbómọ̀ṣọ́, ìwọ nìkan ló fẹ́ jọba lórí Ọ̀yọ́, ìwọ kí ló dé? It's not done. Tí gómìnà bá sọ̀rọ̀, ìbá fòṣèlú bọ̀, ìbá bá fòṣèlú bọ̀, no one cares. Kò sá sọ pé permanently Ládọjà ní kán gbé fún ní sàmà, mo lu aago mọ́ bá ń ìyẹn lòṣèlú bọ́dà sọ̀rọ̀ tó ti ní kán máa rotate. There is no pity there. Ọdún mélòó ló kù? 2 years ó fẹ́ pé tán sìn. Ẹ wá mọ tó ṣe ó lòun bá ti gbóǹgọ́ á ti kó governor kọdún 2 yẹn tó pé, wọ́n á dẹ̀ gbé fáláàfin, òun náà ló méjì tiẹ̀, á gbé f'Ógbómọ̀ṣọ́, yẹn náà ló méjì tiẹ̀, wọ́n dá padà sọ Ládọjà, yẹn náà ló méjì tiẹ̀. Peace á lè wà, àjọṣepọ̀ á wà. Bàbá kan sọ̀rọ̀, mo fẹ́ ká gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Bóyá tó bá tún listen sí bàbá yẹn, torí pé ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀, ọ̀rọ̀ lọ́gbọ́n ìkan náà ni, ọ̀rọ̀ lọ́gbọ́n ìkan náà ni. Bá ń gbé ọ̀rọ̀ bàbá yẹn sí ká gbọ́.
Gbogbo ọmọ Yorùbá ní tilé toko àtẹ̀yìn odi, sẹ́ẹ̀rí yìí ń ṣẹlẹ̀ láàrin àwọn baba lọ́balọ́ba, ó dàbí ìràwọ̀ ọ̀sán ni yóò tó ìyá àgbàlagbà sápẹ́ sí. Ó ti ń tó àsìkò yóò jẹ́ wí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀mọ̀wé ńlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á móríkorí ká pààrọ̀ ọ̀nà yá ń gbà múni ìjọba ńlẹ̀ Yorùbá, kíkò níbi wí à ń dáfá bá tiẹ̀ mọ́ mú à ń dáfá náà kún. Ẹ jẹ́ ká gbé kúrò níbi wí Ifá nìkan ní èèmọ̀ àyàn gbogbo nǹkan kífá lè rí, Ifá lè rí nǹkan míì, èè lè rí nǹkan míì. I think the time has come that we should change the leadership recruitment in our traditional institutions from Ifa divination to democratic process. And the criteria we need to consider are: one, knowledge of history; two, balanced education; and three, character. Ẹ wo yìí ṣẹlẹ̀, ẹ wo bàbá wa Ọ̀wọ́adé, togun-togun tìjàtìjà ni bàbá gbé wá láti bìyàn ti mú wọn wá wí ká jọba. Ṣé Ifá ni káwó ṣèké ni, àbí babaláwo ló mọ́ pẹ̀lẹ́ ṣèké, àbí gómìnà Ṣèyí Mákindé òun ló ṣàbòsí yóò fi wí ẹ̀yìn ní kíní yìí kan yàn á mú yín síbẹ̀ tán yóò ajá wí wá sí àlàáfíà kọ̀ọ̀kan mọ́. Bẹ́ẹ̀ tí ń bú Ọọ̀ni lónìí, lẹ́ ń bá Olúbàdàn jà lọ́la, lẹ́ ń bẹ́ lómi náà jà káàkiri. Èéṣe ẹ sì jogun omi ẹ̀jẹ̀gun ó sinmi. Sẹ́ẹ̀rí bàbá wa Ọ̀wọ́adé, bó bá jẹ́ wọ́n mọ̀tàn ni àyè ní máa wùwà yẹn ń wù yìí. Bẹ́ẹ̀ bá wo bàbá àti bàbá bá ti dé, ìwà Aláàfin Ṣàngó náà gbé wá. Ẹ kíyèsí yẹn fa, ẹ rí wí gbogbo bí ẹ bá ti rí bàbá, ẹ ní rí kí bàbá rẹ́rìn o, bàbá yìí rẹ́rìn, Aláàfin Ṣàngó náà rẹ́rìn, ó ṣe Ṣàngó sì ń bẹ lẹ́yìn wọn báyìí, àwọn tàn á wọṣọ pupa. Bó bá jẹ́ bàbá mọ̀tàn dáadáa ni yẹn sọ̀tàn kó bàbá, ó yẹ ká máa yóò gbẹ̀yìn Aláàfin Ṣàngó níbi àṣàgbára lò. Aláàfin Ṣàngó òun ló rán Gbọ̀ǹká àti Tìmì lógun wíkálẹ̀ kíkan lè pàkan kó wá pàkejì, ẹ̀rù ń ba Aláàfin Ṣàngó. Ìjà òun ẹ̀mẹ́ta náà jà, ìyá jà parí lẹ́lẹ́ ọjà Àkẹsán náà ti jà lóde Ọ̀yọ́ kó tó di wí Gbọ̀ǹká ó wá rẹ́yìn Tìmì. Ń bọ̀ wá rẹ́yìn Tìmì, Aláàfin Ṣàngó ìmọ̀ yìí ó lè ṣe mọ́ náà wí ké sígbà wò ṣe bá Aláàfin Ṣàngó ṣe bí kò so ló lọ. Ó yẹ kí bàbá Ọ̀wọ́adé ẹ̀rẹ́ béèrè tán o, bẹ́ẹ̀ ti ń tẹ̀lé ibẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ bá tún lọ ẹ tún lọ nú tẹ̀ ẹ̀rẹ́ wò ó. Èmi ló gbẹ̀yìn Aláàfin Àwólẹ̀. Aláàfin Àwólẹ̀ yóò rán Àfọ̀njá lógun kórè jàwéré lógun, ìyá sì ti búra. Aláàfin Àjàgbó ó ti búra kó gbogbo Ààrẹ Ọ̀nà Kakanfò yẹnìkan ní ẹnì kọ̀ọ̀kan ìgbọ́dọ̀ ja Ìwéré lógun torí ìlú ìyá rẹ̀ ni. Aláàfin Àwólẹ̀ ó sígun kó Àfọ̀njá. Àfọ̀njá lọ, ó dé, Aláàfin Àwólẹ̀ mọ̀ yéé sí mọ́. Ṣébó náà sì gbá wò ní Ṣégbẹ́yìn yóò dànù ẹ? Aláàfin Olúewu ńkọ́? Aláàfin Olúewu, orí Aláàfin Olúewu, 1835 ń lọ́yọ́ Ọ̀yọ́ lọ́yọ́ lé fi tú. Àwọn Fúlàní ló tú. Ogun Elédùwẹ̀ ń ló tú Ọ̀yọ́ lé. Amú Aláàfin Olúewu, wọn mú láàyè báyìí una public execution. He was executed publicly. Then what are we talking about? Why should Aláàfin continue to live in antiquity? A empire, empire, where is the empire again in the modern world? Where is that empire? Can Britain challenge the supremacy of America today, despite the fact that America was a former colony of Britain? Can Rome challenge the authority of a British Empire when the British Empire was reigning? Èmi náà ní jẹ́ kí ló gbádùn, kí ló sàn sí ṣé yóò ká, ṣé yóò wá kànú nílẹ̀ Yorùbá? Yóò wá jẹ́ wí báyìí bá rá gbogbo bí ẹ bá ti rá láàfin, ẹ ṣàròjú kókó báyìí náà ni ẹ á bá gbogbo èèyàn. Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń gbòòrí Olúbàdàn ń bọ̀, ó bọ̀wọ̀ fọ́jọ́ orí, ó dìde, ó kí baba. Bàbá tí a ń sọ̀rọ̀ wí, ṣé Olúbàdàn jẹ́ ọba kékeré ni nílẹ̀ Yorùbá? Ń gbọ́ Ọ̀yọ́ Empire yóò fọ́, Ìbàdàn Empire ló dìde. Ìbàdàn has been the only army that has been defending Yorùbá land. Ìbàdàn fought and won Jálumi war. Ìyá Aláàfin ẹwà dòkó lórí wí, èmi ni emperor, èmi ni emperor. Ẹ̀ tí emperor mọ́ o. Báà bá ti ń ronú yẹ́yìn Ọ̀yọ́ ṣe kó gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àgbónà ẹ̀ àlè móríjọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan àákà múra wá síra ni. Ṣé ìyá ṣe dáa ni? Bẹ́ẹ̀ bá ń sọdún bẹ̀rẹ̀, gbogbo àwọn bàbá ní ẹ̀ ní gbélé mọ́, gbogbo àwọn lọ́ba lọ́ba ní ẹ̀ ní gbélé mọ́. Ẹ̀ máa kó àrọ̀yọ́, ẹ̀ máa pa kókó lọ, kókó yẹn ń pa lọ náà ni. Àwọn Fúlàní náà dé náà bá lọ́wọ́ yín náà máa wà náà ṣe. Ṣé yìí náà lẹ́tún wá fẹ́ ká tún jòkó tì? Ẹ rèé pawódà kẹta wo ṣe ẹ mà sọ́nà bí gbogbo yẹn ń tọ̀hún àbí ẹ̀rí ará bí yẹn ń dò yìí ká èrùn ní èrùn ní à ń dò yìí ká. Gbogbo ilẹ̀ wa nílẹ̀ Yorùbá ń náà ti gbà tán. Ẹ rí iye àtọ̀rìn wa yàn kó ní Ìkòyí ilé ní lọ́sẹ̀ yóò kọjá yìí. Ẹ rí gbogbo ìlú yìí ti ń tú nílẹ̀ gbóná ni. Ìwọ Aláàfin, ẹ bàbá, ẹ dákun, ẹ má bínú, ó ṣèṣì bọ́ sí mi lẹ́nu ni, n ò yájú sórí adé. Àmọ́ gbogbo agbára yá ẹ̀ ní yìí ń gùn ihun, ẹ gbé wálẹ̀ gbóná, ẹ wá defend wa àbí ẹ mú ose Ṣàngó, ẹ wá pé ẹ mú wá. Gbogbo ìlú ló ti tú tán nílẹ̀ gbóná. Wọ́n gbé ọba ní Bàyàgàn, wọ́n gbé èèyàn ní Àdánlá. Gbogbo ẹgbẹ́ yín jẹ mọ́ ẹ̀rọ ẹ̀ fẹ́ mọ ẹ̀jẹ̀ sáré kẹgbẹ́ ni. Ẹ dákun, ẹ má bínú o bàbá, ẹ má bínú torí ẹnu ọmọ ìgbà yá pàdé mọ́. Àmọ́ ibi yọ̀rọ̀ ń lọ yìí, bàbá wí pẹ́ báyìí ni ẹja sẹ́fọ̀n, bàbá sẹ́fọ̀n, bí ẹ bá somi kó somi, bí ẹ bá sẹ̀jẹ̀ kí sẹ̀jẹ̀. Aláàfin Ọ̀wọ́adé, ẹ dákun, àwa amórí adé rọ̀ yín. Ẹ dákun, ẹ má kìdí ìtakẹ́ máa tọ̀ ọ́ lé. Ẹ jẹ́lẹ̀ Yorùbá ṣọ̀kan, ẹ mọ́wọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn yòókù yín, ẹ mọ́wọ́sowọ́pọ̀ kílẹ̀ Yorùbá túbà kí tùsẹ́ ń yá ń fẹ́nu o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú president, ẹ bá ké sí ọba Ọ̀wọ́adé o, ẹ bá ké sí ọba Ọ̀wọ́adé o. Bá a ti ń bọ̀ lọ́wọ́ kan náà tún bọ̀ ká o. Ẹ bá ké sí yẹn o, kájégun omi kógun èsì mi lẹ̀ Yorùbá. Èé ṣe gan, kí ló dé? Bó ti jẹ́nu o, Ọlọ́ọ̀bẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ aṣièrè ni ó yàtọ̀. Kò ṣáà possible ṣá kí gbogbo àwa tá a kù kájá láìní làákàyè kájọ́ pònú ọ̀fọ̀ fún. Ohun tó dá mi lójú nìyẹn, kò possible ká wá jẹ́ gbogbo àwa tá a kù láyé la ponú, kó jọ̀yọ́ nìkan ló correct. Ọmọdé ń ké, àgbà ń ké, ọkùnrin sọ, obìnrin sọ, gbogbo onílé ń sọ, àlejò sọ, nǹkan kan náà lájọ ń sọ. Àwọn àgbààgbà wọn ní ohun kan náà la gbé ń ké, odídẹrẹ́ nìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Gbogbo ẹyẹ pátá, ohun kan náà náà mú wá. Gbogbo ọlọ́gbọ́n ayé tó jọmọ kóòtù òjìrè, ibi nǹkan kan náà ni gbogbo wa sọ lẹ́nu pé ọba Akeem Owóadé, ẹ tẹ̀ jẹ́jẹ́. Bàbá wa Ògúndé ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe ìfagbà ò bá pẹ́ láyé, àgbà lè kan ní bá pẹ́ láyé, àgbà lè kan ní àwé o.
Orí inú mi gbé mi dépò àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé á kọjá lọ o, ọ̀run á kọjá lọ, òtítọ́ àtọ́wà ò gòkè àgbà o. Òtítọ́ ni ó lékè ayé, òtítọ́ ni ó gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ò gòkè àgbà o. Orin bàbá Ògúndé ni. Ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ká fi ayé yìí ṣe, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fágbà, torí pé tá a bá pẹ́ láyé, àgbà náà lè kán ni. Bàbá wa Akeem Ọ̀gbọ́adé, kò sí bó ṣe wù kẹ́ wà nípò àgbà tó, ẹ máa wo àwọn tó jù yín lọ lọ́jọ́ orí, kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Mo rò bóyá ẹ ṣe sùúrù. Ládọjà, kí ni big deal tó wà ńbẹ̀? Kódà kó ṣẹ̀yìn lẹ wà nípò Ọ̀ọ̀ni, it's not a big deal. Tó dá mi lójú ni pé nígbà tí bàbá Ládọjà tó ti ń ṣe governor, tó ti ń ṣe gbàṣàwò, wọn ò pẹ́ tí máa wà Canada dáadáa, bọ́tẹ́ mọ̀ pé lọ́jọ́ orí wọn ṣẹgbẹ́ yín. Gbogbo ẹni bá tiẹ̀ ti lè jẹ Olúbàdàn, à irú àwọn àfi ká máa rálẹ̀, kì í ṣe pé ká dọ̀bálẹ̀ nìkan, torí a mọ̀ pé bàbá ni wọ́n jẹ́. Ẹ ṣe wà ní 50, bàbá yẹn ti wà ní 80. It's no big deal. Kódà kó ṣọ́ ń da yín ní empire àwọn ní ọ̀dà yín ní ààfin wọn wà, kó jẹ́ pé lára àwọn tó wà ní suburb Ọ̀yọ́ ni, kò sí tuntun bẹ́ẹ̀, kò sí big deal bẹ́ẹ̀. Kí ló burú kẹ́ fi rùkẹ̀rẹ̀ yọ wọn, kẹ́ dìde, kẹ́ kíra yín, just to maintain peace? Àwọn àgbà ní kádọ̀bálẹ̀ farara, wọ́n ní kò ní a má ga. Ẹ bá tún sọ̀rọ̀ ayé sì dọ̀tá àwọn Ìbàdàn, ẹ sọ̀rọ̀ ayé dọ̀tá àwọn Ọ̀fẹ́, ẹ tí ẹ rò náà. Ọlọ́run máa ṣàṣàánú wa. Ṣẹ́gbọ́n tí bàbá yẹn náà sọ? Ẹ ti wo, àti wo ààrẹ Almoruf tẹ́lẹ̀, wọ́n ti play ẹ̀ lánàá nínú fídíò tí channel mi ṣe jáde lánàá. Èmi ò sí ilé bẹ́ẹ̀ tí wọ́n play ẹ̀, mo rí wọ́n play ẹ̀, but àwọn nǹkan táàrẹ Almoruf sọ lẹ́nu yẹn, ó kù díẹ̀ kí a tó, kù díẹ̀ kí a tó. You cannot open your mouth and say governor dàlúrú torí pé wọn ṣe nǹkan tó favour ọba yín, torí wọn ti ṣe nǹkan tó favour yín lọ́yọ̀ọ́, torí ẹ̀ wá fẹnu sọ pé governor dàlúrú. Tó bá léèyàn dàlúrú, ó ní tí ó ṣe kó tó dẹ̀ tó ń dàlúrú. Ṣé torí lọ́balọ́ba? Governor yẹn ò dàlúrú nígbà tó single-handedly mú ẹni tó múlẹ̀ pé Ọ̀wádé ni kó máa jọba. Kò dàlúrú gbà yẹn. Àbẹ́mọ̀ páwọn kan ní Ifá ti múlẹ̀ tán ti múlẹ̀. Fine, authority yí padà nìyẹn, no problem, we are all happy. 2 days làwa fi sunú ẹ̀fọn níjọ́ coronation Aláàfin Ọ̀yọ́. Kò sótẹ hòtẹ́ẹ̀lì wẹ̀ tí mẹ́rọ hòtẹ́ẹ̀lì book. The whole Yorùbá were very happy because ó ti wà long overdue àti ń retí. Vacuum yẹn has been created látìgbà tí bàbá Adéyẹmí ti kú. We were expecting that tálàfin náà bá ti dé sí, wọ́n máa compliment ọ̀rọ̀ yẹn. Ó yá, Fúlàní dáràn. Kódà àjọ yẹn tí mo present ọ̀rọ̀ yẹn, mo ní Fúlàní ti gbé o àti lọ́ba lọ́yọ̀ọ́. But to my dismay, akọ̀rí pé instead tá n bá bọ̀ tẹ́lẹ̀ ọ̀tọ̀, níta tiẹ̀ tó wá level tá tó wá lọ já sí pátápátá, tiẹ̀ wá deviate kúrò níbi tá n bá bọ̀. We were looking for unity from obas. Ẹ mọ̀ pé táwọn bá bá lọ́rọ̀ sí, olóṣèlú máa bẹ̀rù náà. Lèmi ṣe ń béèrè ìjọ ẹ pé àbọ̀ olóṣèlú ló ń rán wọn kọ́ máa ṣe bọ́n ṣe ń ṣe yìí ni, just to destabilize us. Tóun wá bá ṣọ̀kan sí i, a lè béèrè tá a fẹ́ lọ́wọ́ olóṣèlú pé bàbá Bọ́lá Tinubu, ẹ bá wa kó àwọn security tẹ́ kó sí north, ẹ bá wa kó wọn wá. Àwọn aráàlú ò lè sọ̀rọ̀ kan gbọ́ tiwa. Ẹ̀yin ọba ilẹ̀ lẹ́nu ọ̀rọ̀ lẹ́lẹ́ bá wa bá wọn sọ̀rọ̀. Sẹ́yìn ọba tẹ́ wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ náà lẹ́ ṣe mí jù wọ́ jù ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ṣe kó wọn sí North tí ó di pa àwọn Fúlàní yẹn sá, ìsàlẹ̀ ń bínú sá wá o. Ó yẹ bá wa kó wọn wá. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá náà pápẹ́ yẹ kójú tí nǹkan tí ẹ fọwọ́ bójú. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, opportunity ńlá la rí. Ọmọ wa wà bẹ́ẹ̀ for 4 years, there is no changes ní ilẹ̀ Yorùbá. Ìjà, ìjà every time. Tó yẹ ká ti mọ bí tẹ́ bá wa bá dé, ká ti àjọmọ Yíbò ló wà bẹ́ẹ̀ yẹn, àjọmọ Yíbò. Ọlọ́run o, Fúlàní kò dé wọ́n lè wọ́n dé léde lẹ́yìn ilẹ̀ Yíbò láyé. Ṣé bẹ́ẹ̀ rí gbà South South tó tiẹ̀ jẹ́ South South, ẹ rí gbà tó wà bẹ́ẹ̀, ẹrú títí wọ́n pa, ẹrí tún tí wọ́n pa nígbà tí Goodluck wà ńbẹ̀, tí kì í ṣọmọ Ìgbò tó jọmọ South South ni. Káláwọn ni kó jẹ́ Ìgbò ní Tinubu ni, wọ́n á ti lo advantage yẹn to the fullest. Iṣẹ́ káwọn ọba wa lo advantage, ìjà ló ń bára wọn jà. Èmi jù ọwọ́ ojú mi ni la ṣe bẹ bàbá wa kí mọ̀ wá dé ẹ̀sà ẹ jẹ́ kó gun omi. The little time tó kù kí first tenure Tinubu expire yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lò ó to the full, ká maximize advantage yẹn láti fi gba Yorùbá lẹ̀ kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ jọ̀ọ́ sà, ẹ jèbúrẹ́ o. Èmi ń bẹ̀bẹ̀ ní o, ń bẹ̀bẹ̀ ní o, ń bẹ̀bẹ̀ ní. Dictionary wa ó sì ń ta wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá Máyégún bá ti ṣe máa ń sọ gbogbo ojoojúmọ́. Bàbá yẹn náà wọ́n gbìyànjú. Now, news kan tí wọ́n á tún fẹ́ fi yé wa ni pé as at now, 99% àwọn tí wọ́n invest sọ́dọ̀ máa yẹn ni wọ́n ti gba owó wọn. But mo kàn tún rí pé mi mọ ìdùnnú tó bá àwọn ẹni yẹn o, mi mọ ohun tó ń rí o. Most of them tó ń reinvest owó yẹn padà. Pípè tó ń pè mí, tó ń sọ fún mi, ó ti tẹ́ni 10 tó ti ń sọ pé, "Bàbá Gbàgede, wọ́n ti fún mi lówó mi, ṣùgbọ́n mo reinvest ẹ̀. Wọ́n fún mi lówó mi, ṣùgbọ́n mo reinvest ẹ̀." I don't know why. Bóyá wọ́n dàrú ni pé bá gbowó yìí sí tí mo gbà wẹ́rẹ́wẹ́rẹ́ á tán. I don't know. Bóyá wọ́n dẹ̀ fẹ́ kó pọ̀ sí ni, I don't know. But most of àwọn tó ń pè mí, àwọn kan ti gbà normal, but àwọn tó ń pè mí tó pọ̀ jù tó ń sọ fún mi ni pé àwọn ti gbowó àwọn o, but àwọn reinvest ẹ̀ o. Àwọn èèyàn ti gbowó yẹn, àwọn èèyàn ti gbowó yẹn. Inú mi dẹ̀ dùn pé tó àdúpẹ́ fọlọ́run pé kì í ṣe rọ́, wọ́n wà convinced náà ṣe ṣe bẹ́ẹ̀. So èsì nìyẹn fún àwọn tí mo fẹ́ sọ fún. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo pẹ́ tó sì máa pè mí, ẹ̀tọ́ náà kò ń sú wọn. I don't know why kò ń sú wọn. Phone number mi wà nílẹ̀, mi ì jẹ́ block anybody, mi ì jẹ́ mi ní fèsì. Mo ní sọ fáwọn ẹ̀kọ́ kan wò mí, ṣé mi ti rù? Ọlọ́run ṣe mu lára dáadáa tẹ́lẹ̀. Ẹ bú mi dáadáa, ara mi gbẹ̀gbin. Mo sọra ìbú yóò lè jẹ́ kí n rù bọ́. Mo rọ̀ yín ṣá, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan. Common enemy kan ṣoṣo la ní, which is Fúlàní apanirun tán ló kú dandan bíi tí ilẹ̀ Yorùbá fẹ́ gbà. Àwọn ní kẹ́ jẹ́ ká face. Gbogbo agbára tó ní kálukú bá ní, instead ká máa fi para wa, ẹ jẹ́ ká fi wọgbó Fúlàní lọ, kẹ́ ẹ fi pàṣẹ fún wọn. Ìbọn tó wà lọ́wọ́ wọn, ẹ̀kan máa yìn lúra wọn. Yóò bá ń ṣe ń gbà kan àjàtúkà àtàgbà rìn, wọ́n á yíjú síra wọn báyìí, wọ́n á dẹ̀ bára wọn jà títí tẹ̀mí ìbọn lára wọn. Yorùbá tó dẹ̀ pàṣẹ fún wa máa lọ tiẹ̀ jẹ́jẹ́. Ẹ jẹ́ ká pàṣẹ sáwọn inú igbó wa, kẹ́ ẹ pa wọ́n láṣẹ pé gbogbo Fúlàní agbénipa tó wà nínú igbó yìí, ó yá, ẹ dojú ìjà kọra yín, kẹ́ ẹ máa para yín lọ bó ṣe wù yín, kẹ́ ẹ tó mọ ohun tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yẹn á rí bẹ́ẹ̀. Ní tá a fẹ́ kẹ́ ẹ fagbára tó wà lọ́wọ́ yìí ṣe nìyẹn. Lọ́wọ́ á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa gbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀.
Ṣe rí ibi tí mo kàn fẹ́ kẹ́ tún gbọ́ nìyẹn. Èmi ò ní sọ fún yín pé Ṣèyí Mákindé parọ́ o, mi ì ní sọ pé ó sọ òótọ́, àmọ́ nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí, Gbogbo wa la jáde, rí pé mo jáde lẹ́lẹ́kejì, mo ní bàbá wa Ládọjà wípé bóyá àwọn náà ò rí. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé bàbá rí Aláàfin clearly ni. Bàbá mọ̀ mọ̀ ignore Aláàfin. By ignoring Aláàfin yẹn, ó ń ṣe ló dàbí wípé wọ́n ti pre-plan ẹ̀ lẹ̀ pé tóun bá múnú bí kò ní lè wá níjọ́ kejì. Bọ́pọlọ tèmi ṣe gbé nìyẹn o. Ṣe rí nǹkan tá a fẹ́ sọ, màá sọ ìjà kọ́. Number one, nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn, nítorí bàbá Ládọjà ti ní plan fún kínní tipẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it. Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o, wọn ò pe round table sitting o. Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sìn, tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa Aláàfin agree. Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀. Kódà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fọ̀dá. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ o. Olúgbọ́n wà o, àwọn Àrẹ̀sá wà o, àwọn ọba kan wà, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe ríru àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wa Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lè ní màá dẹ̀ sọ. Bàbá Aláàfin tẹ́yìn ni kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time. Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọgbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dó bẹ́ẹ̀. Káwá ní changes dé pé kò governor ṣe, kó jẹ́ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí a think láàrin ara wa. Governor Mákindé máa ṣe ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni? Ṣebí wọ́n ní ipò làgbà. In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àná máa kọ́kọ́ síwájú? Bàbá wa Aláàfin, àwọn gangan ló yẹ ká tiẹ̀ kọ́kọ́ tì síwájú tó bá pé rotation yẹn máa pure lóòótọ́ fún 2 years. But wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gba Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kódà if not care, tí kí a ò bá tèkè gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second. But guess what? Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o, ojúlówó ni mi lọ́yọ̀, confirm ni. Ẹ gbàgbé, ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí pàtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn ní tó bá kẹ́ up. Mo rí táwọn kan sọ pé ẹ ọmọ ìjìyà tí wọ́n bá pè, ṣé dandan ni kó wá meeting ni? Kì í ṣe yín, òun ṣe force now. Aláàfin láti gbé yín lọ sí court kẹ́ ẹ lè mọ̀ tí ọ̀rọ̀ yẹn bá wọ court, àwọ̀ bóyá a máa win àbá níwìn yẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí rotation ti happen báyìí, mò ń tẹnu mọ́rọ̀ yìí. Ẹ rò pé ẹ̀yin tẹ́ ẹ bú mi kàn wò yín ni, because ọ̀rọ̀ yín ò jọ èmi lójú. Mo ti rí pé òpònú ẹlòmíì ò gbọ́nú yín. So let's start the rotation of the government governor. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rotation governor náà.
Ẹ jẹ́ kí ìtìjà Ìbàdàn náà ṣe ti tó. Ẹ jẹ́ kí governorship náà wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó wá sókè Ògùn, Ìbàràpá méjèèje, Awẹ́, Fìdítì, Ọ̀yọ́, Jóbèlè, Ìṣẹ́yìn, gbogbo àwọn tó ń jẹ governor. Ìgbà tẹ́ ti ṣe báyìí, governor ṣe bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, kábíyèsí tó dẹ́ni tó bá ju number one nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi mọ̀ pé ọgbọ́n yìí máa rí kinní yìí o. Ọ̀kan lọ́mọ of Yorùbá land, àsìkò tẹ́ máa dìde sí kinní ìlélẹ̀, kí wọ́n jẹ́ kí oníkálukú dá dúró, kó dá dúró, kò ní máa síjà mọ́. Bàbá mi kábíyèsí Ládọjà, Olúbàdàn of Ìbàdàn lẹ́nìí, bàbá, mo tún wọ́n advice yín lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Àsìkò yín ló yẹ kó rọ̀ wá lọ́rùn jù, àsìkò yín ló yẹ kí changes dé. Ẹ wá ń tọra ẹ kíní, ẹ ń kanra Aláàfin Adéyẹmí, ẹ kọ́ mọ̀ wádé. Mo rí fídíò kan tó yẹ pé Aláàfin bá ẹ̀yin àti Ọ̀nìrìṣà, ó bá yín lórí ìjókòó, orí òun ló bá yín o, ó dẹ̀ nawọ́ sí yín, ẹ dẹ̀ gba ọwọ́ ẹ̀yin àti Ọ̀nìrìṣà, everybody rí. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí Aláàfin rẹ̀ bá lórí ìjókòó ní first place gangan, ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ kí máa yìí, ló yẹ kẹ́ kọ́kọ́ kí Aláàfin bọ̀. Aláàfin ò fẹ́ jà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe wọlé rẹ ti bẹ̀rẹ̀. Bàbá Aládọjà, èmi ò léèbù kankan tí máa bú yín o. Ọ̀rọ̀ mi lè ẹni ọ̀rọ̀ tí n bá sọ níbi tí ò bá da, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ bá mi adjust ẹ̀. Èmi ò fẹ́ ìjà, mi ò fẹ́ ìpín nílẹ̀ Yorùbá, mo kàn fẹ́ ká adjust ẹ̀ ni. Yóò ti yé yín. Gbogbo ẹ̀yin sister mi tẹ wá politics, Akeem Adéyẹmí, it's time láti jẹ́ pé kẹ́ sit. Ó ti tó gẹ́. Aláàfin ò bẹ́ẹ̀ ní gbọ́dọ̀ pín ipò yẹn pín lára yín. Ẹ jọ máa ṣe meeting. Tó bá ti di meeting Ìbàdàn, ká ẹ dá ṣe ń Ìbàdàn. Tó bá di meeting Ògbómọ̀ṣọ́, ẹ dá ṣe lÓgbómọ̀ṣọ́. Aláàfin á pe àwọn ọba títí ẹ̀ ní ìgbèríko tó wà lọ́yọ̀ọ́, wọ́n á pè wọ́n papọ̀. Ẹ jẹ́ ká pín ìlú wa, Ìbàdàn àtọ̀yọ́, kó má di wàhálà. Ṣé mo pé ogun yìí ní bàbá Adéyẹmí àti àwọn Ifẹ̀ tó jàjàjà kó tó di pé wọ́n yọ Ifẹ̀ kúrò nínú Ọ̀yọ́? Ṣé bí gbogbo yín Ọ̀yọ́ lọ wà? Under Ọ̀yọ́ ni gbogbo wa wà. Ìjà mi ìgbà fún ẹ, mi ò gbà fún ẹ. Mo wá expect kábíyèsí Olúbàdàn bọ́yẹ dé yìí pé ẹ̀yin ló yẹ kẹ́ adjust kíní ẹ̀ bọ̀. Ìgbà tẹ́ ẹ̀ ti adjust ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀. Ìyẹn ni mo tún wá fún bàbá. Plan work ní nǹkan tẹ́ ẹ ṣe. That is the reason why ẹ fẹ́ kí bàbá Ọ̀wọ́ Adé kó wá bẹ̀ yẹn. Ètò ẹ̀ náà lẹ ṣe heart bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kí wọn kò burú. Wàhálà mi níjà, but Aláàfin ò ṣe é rí fín o. Ẹ dẹ̀ mú ẹ̀tọ́, òun ló fi ń jẹ ọba. Aláàfin ló dé yín ládé. Aláàfin yẹn náà ni gbogbo yín wá gbójú sí, ẹ wá ń dìtẹ̀. Jagunjagun láláàfin. Tọ́n bá dìtẹ̀ Aláàfin, ayé ò ní mọ̀. Òkìkí Ọ̀wọ́ Adé tó wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ má dìtẹ̀ ẹ lọ. Gbogbo ẹ̀yin typing sọnù, ẹ má type lọ bọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, Aláàfin òun ló dé wọn ládé. Òun ní pé ẹ kẹ́ranko lọ́gbọ́n, àwa la dẹ tàkúté tá a bu yẹ̀pẹ̀ sí. Àwa la kẹ́ranko lọ́gbọ́n o, torí tó bá yẹ pa bu yẹ̀pẹ̀ sí ni, ọ̀rọ̀ yóò ní rí báyìí. Èmi náà ni o, humble self, Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kèrèmàdé, ọmọ Àtìbà, ọmọ àjòwúyọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkan àjìfà. Bàbá wa Ládọjà, ẹ make adjustment, àsìkò yín rèé. Àmàwò bá yín jà o, bọ̀kọ́ ní kálukú ṣe kíni kókó ẹ̀kọ́ ẹ̀dá ní ojú bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹnu tí wọ́n ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV láti ń kó.